Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was
Ẹ jẹ́ ká rojú yín náà. Ẹ jẹ́ ká rojú yín.
Ibẹ̀ ni àwọn
Alex. Ìsàlẹ̀
Ṣé wàá pa? Ẹni ó máa ní.
Àwọn ní ọ̀la ni ó lọ sí oko, oṣù tí èmi lọ sí odò. Ọmọ kí ló dé tà sọ pé bí Ọlọ́run bá fẹ́? Tó ká máa fi bí Ọlọ́run bá fẹ́ yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó tún ìbọ́lọ́run bá fẹ́ ìbílẹ̀ travel lọ́la. Torí tó bá fẹ́ ni.
Wọ́n á nìyẹn sọ nípa wọ́n á lè tọ́lọ̀.
Pọ́sán máa já lẹ́gbẹ̀rún ọdún máa nírọ̀. Èmi ò mọ̀ páwọn ó padà dọ̀pá, ilé ọlọ́ ó padà dahoro. Ó jọra ni ó padà jò títọ́ o. Ọmọ Àfọlábí ṣe bẹ́ẹ̀ kú láàrin wa. Ìtàgé láyé jẹ́ mo ṣẹ̀ṣẹ̀ gbà ní. Orí pápámọ̀ láyé jẹ́ o. Bó ní kálukú bá ti ṣe tẹ̀ ló tán o. Èrè ò sì wá ní débẹ̀ kó parí. Wọ́n jọ̀wọ́ náà ló ṣọjọ́ bí ẹ̀ta kí bí ọba. Ikú mọ́ ló ṣèkà àṣẹ̀dá wa ń ṣeré ni. Ọláwálé mi má fi ya Àfọlábí. Ògo lé ní ògo ìlú ní ògo orílẹ̀-èdè ògo ayé. Gbogbo lè fẹ́ tú àtàyìn kan ṣe. Gbogbo ara ọkàn la ẹ̀sìn bá ń dárò ara mi. Èrò tí ń lọ sísọ ewé nísàlẹ̀ Ọ̀ṣun Òṣogbo. Ọmọ Àfọlábí lọ, ó lọ, ó lọ, ó ṣe bẹ́ẹ̀ kú láàrin wa. Ọláwálé o, ọmọ agbólú ajé. Ọmọ òjì lóru kan bẹ̀bẹ̀, ọbẹ̀ rí lóògùn. Òṣùpá ní ògùn ọmọ Àfọlábí. Ẹ sọ fẹ́ni tó ẹ̀ bá tó kó lọ lè tún ṣe. Ọmọ wọn ló ṣògbò lọ́àrò. Wọn máa rè ó pẹ́ta, ńàrè pẹ́ta ó gbá o. Ńàrè ọmọ Àfọlábí o, ńàrè bí n bá pẹ̀tẹ́ mọ̀ ṣe gbà lọ́wọ́ mi. Ọláwálé ṣe bí ìwọ náà ni mò ń pè rí. Ò bá dá mi lóhùn kò dìde. Torí pò dágbére fọ́mọ Pé ó máa ràjò, ó sì sọ fáyà kó dìgbò ṣe. Àwọn akẹgbẹ́ ò gbàgbọ́ pó tí kò láàrin wa. Igi wa dá lóko ṣẹbẹ̀ ó palẹ̀ o. Ajájì ó ṣe bẹ́ẹ̀ ó pèrò ọ̀nà. Òdòdó tá fi ṣọ̀ṣọ́ lè ṣe bẹ́ẹ̀ ó rẹ̀ dànù. Omijé bọ́ lójú mi àkófẹ́ ọmọ Túndé. Òṣùpá alẹ́ o, òṣùpá alẹ́ o, ọ̀run ò ṣe bí ọjà máa bẹ́ẹ̀ lọ o. Ń bá lọ lówùrọ̀ máa dé lálẹ́ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was.